Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ojútólé TV. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, bá ṣe máa ń ṣe, bá ṣe máa ń mú nǹkan tó máa ṣe ara yín lóore, tó máa ṣọjọ́ iwájú yín lóore, pàápàá tó ń ṣe ìdílé náà lóore, bá ṣe máa ń mú wá. A ti wà lọ́dọ̀ bàbá wa, bàbá àlùbáríkà. Ẹ ti mọ̀ pé Yèyé Oge ò lè fún yín lófo rárá. Àá ọ̀tẹ́ ni mo wá mú wá, authentic ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá àlùbáríkà la wà lọ́dọ̀ wọn ní Ìgbódú, bàbá àwọn ọmọ olóríire, bàbá àwọn ọmọ alálùbáríkà. Ẹ̀ bàbá tó sọ pé wẹ̀bi dànù jọ́, ẹ má jẹ́ àjẹ mẹ́sà létí tí mo ẹjẹ́ àwùwá gèfèrí. Ibẹ̀ ni mo wà lẹ́nu. Kí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣùgbọ́n a fẹ́ sọ̀rọ̀ nípa ọdún. Ẹ̀jẹ̀ ìǹtì ẹ̀, bàbá, ẹ bá mi gbàdúrà torí ọdún lọ sópin báyìí.
Ọdún yìí, ọdún dùnnú ló máa jẹ́ o. Yèyé Oge, ẹ ní ṣìṣe o, ẹ ní sílẹ̀tẹ̀, ẹ bá àánú pàdé tó fi dórí olórí ẹbí. Ojútólé TV, ọ̀la yín ò ní lọlẹ̀, àtẹ̀mí lẹ́mọ̀ bá, ẹ̀yin lẹ́mọ̀ wá. Ọdún yìí ò ní jópin fún wa. Èmi ní àlùbáríkà awẹ́bí dànù, bàbá tó wà ní Jẹdẹ Road ní Gbódú.
Bàbá, fìlà yín yìí, adé lọ́ọ̀yà sí yìí, ó ti dàdé orí ọ̀kínní o.
Ọ̀dàmà.
Ó dá àmọ̀ nìyẹn.
Ó ti dá àmọ̀ nìyẹn.
Bàbá, lè ní afẹ́sọ̀rọ̀ nípa ọdún bí mo ṣe sọ síwájú. Kí ni àwọn èèwọ̀ ọdún? Kí ló yẹ kéèyàn máa ṣe? Kí ló yẹ kéèyàn fílẹ̀ tọ́dún bá ti ń lọ sópin tí èèyàn fi máa làlùyọ nínú ọdún tuntun tó máa wọ̀?
Ó ṣe òrí níjó níhìn, àwa sọ̀rọ̀ orò àtẹ́gùn, àwa parí ọ̀rọ̀ ọ̀hún. Kí ni mo wí?
Àparí ọ̀rọ̀.
Àpá ọ̀rọ̀ ìtàn orò àti eégún, àparí ìtàn ọ̀hún. Ò rí ọmọ pé bí a bá dé ni pé ìyàwó orò ń sọ fọ́kọ ẹ̀, aṣọ yìí ni ó wọ̀, aṣọ yìí ni ó wọ̀, aṣọ yìí ni ó wọ̀. Kí ni mo sọ pé ń ṣe ń jọ́ náà lọ́hùn-ún? Ìsọmọ ẹ̀ mọ̀ pé mo sọ pé ń kówó pamọ́ ni.
Ẹ ló ń powó pamọ́ ni.
Ẹ wá rí orò, gbogbo ẹ̀dá tó bá fẹ́ sọdún ayọ̀ kò ní ja yalájẹ tán.
Bíi tòrò.
Bíi tìyàwó àtàwọn ẹbí orò àtàwọn ọ̀rẹ́ orò tó jẹ́ pé òru ni wọ́n ń rìn, wọ́n ì sọdún tiwọn lọ́sàn-án.
ìyàwó orò
Sọ mọ̀ pé orò yìí sọdún tiẹ̀ lọ́sàn-án. Orò kì í ṣe wọn ní ẹ mọ́ wo o, ẹ mọ́ rí o, àìróró obìnrin èróró, gbogbo nǹkan tó bá dà wo ni wọn ì mọ̀ rí. Gbogbo nǹkan tó bá wu ìwò lèèyàn gbọ́dọ̀ mọ̀ rí. Ntọ́ bá ti di gba ìwò ẹnìkan ní dà wò, ó dá o. Nígbà tó jẹ́ pé wọ́n bá gbowó fún, ojú ẹsẹ̀ wọ́n jẹ́ tán. Tán bá ṣe kinní kan fún, ojú ẹsẹ̀ wọ́n jẹ́ tán. Àìlájẹsẹ́kù ni èyí jẹ́ kéèyàn ó rọ́dún ṣe. Kí ni oní mo wí?
Pé àìlájẹsẹ́kù ni ò jẹ́ kéèyàn rọ́dún ṣe.
Gbogbo ẹ̀dá tó bá fẹ́ sọdún, látọdún tó bá ti sọdún tán, tó fẹ́ gbádùn ọdún, ló ti múra ọdún tí ń bọ̀ kalẹ̀. Tọ́rọ̀ ni ọmọ fíbì kan, kọ́bọ̀ ni ọmọ fíbì kan, kinní kan ọmọ fíbì kan. Ẹ̀ ń sọ pé ìlú òyìnbó, ìlú òyìnbó, wọ́n ń bòyàn lówó ìlú òyìnbó ni. Nàìjíríà yìí dáa jù ìlú òyìnbó lọ. Kí ni mo wí?
Pé Nàìjíríà dáa jù ìlú òyìnbó lọ.
Ìgbà tó yẹ kóòrùn ó mú lóòrùn mú níbí, ìgbà tó yẹ kó ooru ó mú lóoru mú, ìgbà tó yẹ kó yẹ ó mú lọ́yẹ́ mú. Ọyẹ́ èyí mú dago 2 ọ̀sán, èmi ò gbọ́ rí ní Nàìjíríà yìí pé ọyẹ́ sì wàá mú látàárọ̀ o, aago 2 ọ̀sán o, àwọn èèyàn ò tí ì ríbi jáde o. Ṣùgbọ́n nílé òkèèrè, ní gbogbo àwọn ìlú míì, ìmọ̀ mú dìrọ̀lẹ́ o, ìmọ̀ mú dalẹ́ o. Àní ká jòkó, ká jòkó sílé, ká jòkó, ká wá kórílẹ̀-èdè wa gan ó dáa. Tá a bá fẹ́ sọdún ayọ̀, tá a bá fẹ́ ṣayé ayọ̀, tá a bá fẹ́ gbègbè gbádùn ayọ̀ láyé, kí ni jẹ́ ọdún? Ọdún, àwọn nǹkan téèyàn máa ń sá fọ́dún ńlá ayọ̀ àyọ̀jú wà nínú ẹ̀.
Kí ni oní mo wí?
Ayọ̀ ayọ̀ jù.
Téèyàn bá ti kówó jọ tó jẹ tó yó tán, tó wá lọ rọkọ̀ tuntun, tí wọ́n ń gbé lọ ìlú wọn, tí wọ́n ń sáré àṣáájú, tí wọ́n ń sáré táyà tí ó mọ̀ gbà, ó mọ̀ bí èbó ṣe ṣe, ọmọ táìmù tí wọ́n ṣe, tí táyà ọkọ̀ bá pẹ́ ńlẹ̀, ìmọ̀ jimi bá sọ ṣe ń jimi òun ní mọ̀ ń fa táyà ọkọ̀ tí fọ́ lórí eré. Ṣebí táyà ń ṣe rin? Ṣebí rọ́bà ni wọ́n fi ṣe táyà. Eré àṣáájú ẹ̀ níjọ́ fọ́. Gbogbo ẹ̀dá tí ríkú tí ọ̀pá láyé, ẹni tí táyà ọkọ̀ bá fọ́ lójú ẹ̀ rí, oríkú tí ọ̀pá tọ́lọ́run bá yọ ọ́ lókù. Kí ni oní mo wí?
Ẹni tí táyà ọkọ̀ bá fọ́ lójú ẹ̀ rí, ó ti rí kú tó máa pa.
Yèyé oge, mi ò ní sọ̀rọ̀ pẹ̀lú àbòsí láyé. Torí tó bá ti ṣe gbà báyìí, kò sí ẹni tó lè bá wà á mọ́ àfọlọ́hun. Ọwọ́ á ti bọ́ sọ́wọ́ Ṣètánì, yóò wá máa dùn ọ̀tún, yóò wá máa dùn òsì. Sórí ńgbà mọ́tò bá kọ́kọ́ gbéra tó bá gbẹ́yìn lélẹ̀ mẹ́ta lọ́kọ̀ ṣubú kó tó wá máa wọ́. Kí ni oní mo wí?
Ẹ̀mẹ́ta lọkọ̀ ń ṣubú kó tó.
Ń làwọn àgbà fi kìlọ̀ fún èèyàn pé ẹ̀ẹ̀mélòó ni mo pè ọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Wọn á létí ẹ̀ mélòó?
Ní méjì.
Kí ló fi ń gbọ́?
Lọ́rọ̀.
Ẹ̀ẹ̀mélòó mo pè ọ́ yìí?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Má mutí o, tó bá ń wakọ̀ má sáré o, tó bá wá ṣe má lọ tó ẹni ojú ẹ lọ o. Gbogbo èèyàn, ǹjẹ́ wòlíì ni, ǹjẹ́ àfáà ni, tí ń bá ń bú ẹni tọ́lọ̀ tí ní ọ́ dáa fún Ọlọ́ọ̀ ní ń bá jà. Ọ̀dà téèyàn bá èèyàn ń bínú lè mọ́mú olóhùn ní lọ mọ́sálásí mọ́, ẹ parí rẹ̀.
Ẹ̀yin náà ní kí n bá wọn.
Ò ṣe èèyàn ń bínú lè mọ́mú olóhùn ní lọ mọ́sálásí mọ́, sọ́lọ̀ ní bá jà ní àbí ìmáàmù? Ọ̀dà ńgbà tó ń bínú ẹnìkan tó wà ní ìjọba, tẹ́ ń sọ̀rọ̀ kọ̀rọ̀ sí, tẹ́ ń bínú olórí, tẹ́ ń sọ̀rọ̀ kọ̀rọ̀ sí, sọ́lọ̀ tó dálẹ̀ ń bú ni àbóǹtọ́lọ̀ ń dá? Ta ló lè dá wà kan hù lẹ́yìn Ọlọ́run?
Kò sí.
Ta ló lè ṣe nǹkan kan lẹ́yìn Ọlọ́run?
Kò sí.
Ta ló lè rìnrìn kan lẹ́yìn Ọlọ́run? Ẹni ó wà Nàìjíríà, Ọlọ́run ló gbé e bẹ́ẹ̀. Ẹni ó lọ ìlú òyìnbó, Ọlọ́run ló gbé e bẹ́ẹ̀. Ẹni ó wà Mọ́kà, Ọlọ́run ló wà gbé e bẹ́ẹ̀. Ẹni ó wà l'Ábùjá, Ọlọ́run ló gbé e bẹ́ẹ̀. Ìrìn àjò tọ́lọ́run bá ti ní kálukú ó rìn láyé ní ó rìn. Ẹni ó wà lẹ́wọ̀n, Ọlọ́run ló gbé e bẹ́ẹ̀. Kí ni oní mo wí?
Ẹni tó wà lẹ́wọ̀n gan, Ọlọ́run ló gbé síbẹ̀.
Ọlọ́run ló gbé e bẹ́ẹ̀. Ṣùgbọ́n àpọ̀lọpọ̀ ti ṣẹlẹ̀ sẹ́dá, àìnífura ni lèèyàn fi tó àwọn àgbà lọ. Bàbá, bò lọ́dún yìí ó rí, ewu wo ní bẹ́nu ọdún yìí fún mi? Wọ́n ní sáà lẹ́nìkan mú tó fi ń kọ́lé. Kí ni mo wí?
Wọ́n ní sáà lẹnìkan mú tó fi ń kọ́lé.
Sáà lẹ́nìkan mú tó fi ń bímọ.
Sáà lẹnìkan mú tó fi ń bímọ.
Sáà lẹ́nìkan mú ló fi wà lẹ́wọ̀n.
Sáà lẹnìkan
Mọ́mọ́ jẹ́ wà lẹ́wọ̀n ráàbà náà Ọlọ́run. Ẹnu ju ẹnu lọ, ojú ju ojú lọ. Ọlọ́mu tí ò yẹ kó mu, ò lágbára ìgò kó lọ́mù gò mẹ́ta. Sọtí dáa ni, igbó dáa, sìgá dáa. Ẹ wò ó, díjọ́ mẹ́jọ téèyàn bá fẹ́ sọdún ayọ̀, àfi kéèyàn ṣọ́ra sórí ọ̀rọ̀ ara ẹ̀. Kò ní bá wọn jẹ̀jẹ̀kújẹ, kò ní bá wọn mùmúkúmu. Tó o bá wá tìlú òkèdè, tó o lọ ráwọn àgbàlagbà, kọ́ ọ máa wọlẹ̀. Kí ni oní mo wí?
Ẹni tó bá ti tìlú òkèdè bá ti lọ rí àwọn àgbàlagbà, kó máa wọlẹ̀.
Tó o bá dé sílé, máa wọlẹ̀. Èèyàn torí pé ó dé kàrà tí ò fáwọn tí ò yẹ, tí ò pàkàrà débì kan tí wọ́n dodidi ọkọ̀ lù. Èèyàn torí pé ó rọtí, kò gbé fáwọn àgbà kan pé bàbá, ọmọ mi ti dé sílé ọdún o, ọtí tó ní kẹ́ ẹ mú rèé o, tí ń padà bọ̀ tí wọn ò jẹ́ kí ní àjò rèé ó dáa mọ́. Èèyàn bẹ pé kíní gbogbo nǹkan bẹ ni pé kéèyàn ó wọlẹ̀ wò táwọn àgbà mùsùlùmí jọ̀hún. Kí ni mo wí?
Pé wọ́n ní kéèyàn wọlẹ̀ wò.
Tí wọ́n bá wá jókòó, táàfáà kan bá ń bọ̀, wọ́n wàá máa kí pé ẹ máa wọlẹ̀, Ẹ máa wọlẹ̀ ilẹ̀ tí wọ́n ní ọ máa wò ní pé kó máa wò àwọn àgbà tó wà ń kalẹ̀. Àwọn èèyàn wà ń kalẹ̀, ayé wà láyé, èèyàn wà láyé. Ṣé gbogbo èèyàn lọ bá délùú lọ́mọ tẹ́lẹ̀ gìrìgìrì kó dé láti ìlú òyìnbó, dé láti kínní ìlú òyìnbó tó lè bó lè dán wọn lè kó bọ́ta báyìí kan mọ́jọ orí nǹkan kan mọ́, ó lè dán nǹkan mọ́jọ rá láàánú mọ́. Ọlọ́run mọ́jà sì rin o.
Àmín.
Ayé ń ṣe ọ́ lẹ́kọ̀ọ́ wá ló ń sá lọ lóyìnbó, ó lè jẹ́ pé lọ́dọ̀ olórí ilé wọn tí ń pé mítìnì bẹ́ẹ̀ ló ti lọ wá ṣéjò eléyàn kí lójú oorun lóyìnbó, sẹ́ǹkì máa ń rìn yàn mọ́lẹ̀ nílùú òyìnbó, sẹ́yìn máa ń lálàákàlà nílùú òyìnbó, ṣéégùn èè máa ń lùyàn lọ́rẹ́ nílùú òyìnbó, ṣéégùn wọn wá ń gbégún nílùú òyìnbó ni, ṣé ọbẹ̀ èbó gbégún? Ayé ni gbogbo ẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ sọdún ayọ̀ kò ní aṣọ àgbà mọ́lẹ̀, á sì jẹ́ni tí ń bẹ lọ́hùn. Gbogbo nǹkan wá tùbà, á wá tùṣẹ́, ó dọjọ́ mẹ́jọ.
Ẹ wo, òun náà ni ẹ ti gbọ́ láti ẹnu bàbá wa nìyẹn. Wọ́n ní ẹwà ayọ̀ ní pààyàn, òun bànújẹ́ òun pààyàn, ẹ̀jẹ̀ àṣọ́ra. Gbogbo èèwọ̀ náà lọ́n ti kà sílẹ̀ fún yín yẹn. Tí ẹ bá fẹ́ wá sọ́dọ̀ bàbá wa, ẹ wá wọ ibi dànù lọ́dún tuntun. Ìyẹn ní ẹ tẹ́ bá ti dé Ìkòròdú garage, ẹ mú tó lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Ìgbòdú junction, ẹ bèrè bàbá àlùbáríkà wọ ẹbí dànù lọ́wọ́ ẹnikẹ́ni wájú ìbẹ̀, àbí kẹ́ pé nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ọdún ayọ̀ lè máa ṣe o, ní gbogbo wa máa ṣe. Ẹ̀jẹ̀ àkíyèsára. Ó dìgbà òrèǹté náà ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.